Àṣé tí bàtà bá ń ró láròójù, ó ṣetán tó fẹ́ẹ́ yá ni. Ṣẹ̀kẹ̀rẹ̀ tí yóò bá gbayì lóde, irú wọn kì í kéré owó ẹyọ. Gbogbo ọ̀pẹ kọ́ lonígbà ń gùn. Orí adé padà dèrò ẹ̀wọ̀n. Ṣebí wọ́n ní orí adé kì í sùn ìta, ṣùgbọ́n báyìí o, Kábíyèsí Olórílẹ̀ torílẹ̀ Ifọ̀, Ọba Sẹ̀míù Adéwálé Ògúnjọ́bí ti wà látìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìlaró. Wọ́n ní bí ayé bá ń rí ni níbi ìjà tí wọ́n ń kí ni tí wọ́n tún ń yìn ni, wọ́n àá perú wọn lógìdán, wọ́n àá tún fi ní wé ẹkùn. Ṣùgbọ́n tó bá fẹ̀sọ̀ ṣe, ṣùgbọ́n tó bá yá tó bá pẹ́, tó di wípé kò fi orí pípé hùwà tó jẹ́ kí agbára rú bò ó lójú, tọ́rọ̀ wàá padà ṣe bẹ́ẹ̀ tó yíwọ́, ìwọ nìkan ni yóò kú, ìlú jàgínníyòdò ni wọn yóò máa lù fúnrú ẹni bẹ́ẹ̀. Ló dífá fún ọ̀rọ̀ kábíyèsí orí adé, ìyẹn Ọba Sẹ̀míù Adéwálé Ògúnjọ́bí, tí ìjọba ìpínlẹ̀ Ògùn pàṣẹ pé kó yẹ̀bá kúrò lórí apẹ̀rẹ̀ fún oṣù 6 látàrí ìwà àìtọ́ tí kò tọ́ sí ọmọlúàbí láti hù láwùjọ tó hù níwà. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú la ti mú ìròyìn wá wípé Ọba Abdulsemiu Ògúnjọ́bí lọ sílé-ẹjọ́, gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Olùmúyíwá Adéjọbí ṣe ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun pé wọ́n gbé orí adé lọ sílé-ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ilé-ẹjọ́ kan tó wà nílùú ìpínlẹ̀ Ògùn ńbí, láti lọ́ọ́ jẹ́jọ́ lórí ẹ̀sùn olóǹkà mẹ́ta léyìí tó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ hu ìwà ibi, ìfìyàjẹni àti ìhùwàsí tí kò bá òfin mu. Alūkkóró náà ṣàlàyé pé ilé-ẹjọ́ buwọ́ lu gbígba onídùúró pẹ̀lú mílíọ̀nù 5 náírà àti èèyàn méjì tí ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní iye owó náà lákàǹtì wọn, tí wọ́n sì sún ẹjọ́ náà síwájú di ọjọ́ 6 oṣù kẹta ọdún 2025. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pè fún ìfẹsẹ̀múlẹ̀ ìdájọ́ òdodo àti ṣíṣe àtìlẹ́yìn tó gbópọn fún bàbá Olóyè Abraham Areola Love láti rí i wípé ààbò tó péye wà fún bàbá náà, kó má sì joyè májìyàgbé, kí ìdájọ́ òdodo lè wáyé. Ìdí rèé tí ọ̀rọ̀ náà fi délé-ẹjọ́ àti láti ṣàlàyé ọ̀rọ̀ kí wọ́n fọ̀rọ̀ mọ́ funfun lórí àwọn ọ̀rọ̀ èyí tó tẹnu kábíyèsí náà jáde, ìyẹn kábíyèsí tí wọ́n ti ní kó yẹ̀bá lórí apẹ̀rẹ̀ fóṣù 6. Lára ohun tó sọ ni wípé gbogbo iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà wà ní ìkáwọ́ òun, òun máa rán bàbá náà lẹ́wọ̀n, bí bàbá náà bá kú, òun á sin ín, kò dẹ̀ sí ohunkóhun tí ẹnikẹ́ni lè ṣe. Àti èpè ńláńlá tó ṣẹ́ fún mọ̀lẹ́bí, ọmọ àti bàbá náà pẹ̀lú bó ṣe ń gbá wọn nígbàkúùgbà ló fa ohun tó ti pe àkíyèsí àti ìkọminú àwọn èèyàn nílẹ̀ yìí àti lókè òkun àti jákèjádò àgbáyé, léyìí tó mú kí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà fọhùn lédè lórí ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn náà ò káwọ́ bọ̀tán, ìjọba ìpínlẹ̀ Ògùn náà gbégbèsè akin. Àwọn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ, àwọn náà wọ́n gbé ọ̀rọ̀ náà karí, wọ́n sì ṣe ìlérí láti rí i wípé ìdájọ́ òdodo wáyé. Àmọ́ ó ní èrò àti ìròyìn tó jáde lọ́jọ́ Ìṣẹ́gun ni wípé wọ́n ti gba onídùúró kábíyèsí náà pẹ̀lú mílíọ̀nù 5 náírà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí a tún máa gbọ́ nínú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti gbọ́ pé tá a sì fìdí ẹ̀ múlẹ̀ pé títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ ní ìdánilójú wà pé orí adé ti wà látìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìlaró nípínlẹ̀ Ògùn látàrí pé kò lè rí gbogbo nǹkan tí ilé-ẹjọ́ ní kó ṣe láti gba béèlì rẹ̀ ṣe lọ́jọ́ Ìṣẹ́gun náà, léyìí tó mú kí adájọ́ pàṣẹ pé kí wọ́n gbé orí adé náà lọ sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tó wà nínú Ìlaró. Láti ìgbà náà títí di àkókò yìí ni orí adé ti sùn ta ò, tó ti dèrò àtìmọ́lé Ní ọgbà ẹ̀wọ̀n náà. Kò tán síbẹ̀, látàrí wípé ìdájọ́ òdodo táwọn èèyàn ń pè fún lórí ọ̀rọ̀ náà àti bí ó ṣe fi ọwọ́ ọlá rẹ́ bàbá náà jẹ́ àti àwọn ìwà kò tọ́, ìfìyàjẹni lọ́nà àìtọ́ tí ẹni tá à ń wò gẹ́gẹ́ bí aṣíwájú tó hù sí bàbá yìí àti àwọn nǹkan míì tó ti ṣe pẹ̀lú bó ṣe ń fi agbára halẹ̀ yìí ló fà á tí àwọn tí wọ́n jẹ́ ará ìlú àti àwọn ẹgbẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan fi pawọ́pọ̀ láti dìde kọ̀yà fún bàbá Abraham Ariola Love tó jẹ́ ẹni ọdún 73 náà pé kó má bàa jìyà náà gbé àti láti jẹ́ kí kábíyèsí náà kẹ́kọ̀ọ́ pé kò sí ẹni tó kọjá òfin, àparò kan ò ga jù kan lọ àfẹ̀yí tó bá gorí ebè. Ló fà á tí àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí wọ́n pè ní Committee for Defence for Humanitarian Rights (CDHR) ṣe tẹ́wọ́ gba ọ̀rọ̀ náà láti jà fún bàbá ẹni ọdún 73 náà tí wọ́n fìyà jẹ. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ májẹ̀ẹ́bàjẹ́ ẹgbẹ́ náà tó tún jẹ́ àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò, Agbẹjọ́rò Fẹ́mi Fálànà, tẹ́wọ́ gba ẹjọ́ náà tó sì gbà láti ṣe agbẹjọ́rò fún bàbá tí ọba Orílẹ̀ torílẹ̀ Ifọ̀ dá dọ̀bálẹ̀ níta gbangba tó fìyà jẹ ọ̀hún. Ṣáájú ni àjọ náà ti ṣètò ìpàdé àwọn oníròyìn níbi tí wọ́n ti kọ̀wé pé bàbá tí wọ́n fìyà jẹ náà, ìyẹn Olóyè Àrẹọlá, àti àwọn akọ̀ròyìn lóríṣìíríṣìí tí gbogbo wọn wà níkàlẹ̀, tí bàbá náà sì ṣíṣọ lójú eegun tó ń ṣàlàyé yékéyéké lórí bí iṣu ṣe kún tí ọ̀bẹ sì ṣe bẹ́ àti bí gbogbo nǹkan ṣe wáyé láàárín òun àti kábíyèsí. Lẹ́yìn èyí ni àwọn ìgbìmọ̀ náà tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà láti rí i wípé wọn ò dójú ti àwọn tí wọ́n jẹ́ ilẹ̀ káàárọ̀-oòjíire àti wípé wọ́n fẹ́ẹ́ fi eléyìí jó òfin, pàápàá kábíyèsí náà láti lè mọ̀ wípé a kì í fìyà jẹni. Lóòótọ́ èèyàn lè lágbára láwùjọ, ṣùgbọ́n kò tọ́ láti máa fi agbára tẹ ẹ̀tọ́ ẹni lójú mọ́lẹ̀. Èyí ló fà á tí igbákejì ààrẹ ẹgbẹ́ náà lápapọ̀, Comrade Yinka Fọlárìn, alága ẹgbẹ́ náà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Ògùn, Comrade Soyombo Sunday, àti Olóyè Àrẹọlá Abraham, ìyẹn bàbá ẹni ọdún 73, lọ́jọ́rùú ọjọ́ 5 oṣù kejì ọdún yìí tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Èkó láti lọ́ọ́ fojú rinjú pẹ̀lú ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò ní Fẹ́mi Fálànà níléeṣẹ́ ètò òfin rẹ̀ tó wà ní Adékúnlé Fájuyì GRA Ìkẹjà láti lọ́ọ́ fojú rinjú pẹ̀lú ẹ̀ kí wọ́n sì sọ ọ̀rọ̀ náà ní kíkún kí wọ́n fi tó o létí láti lè mọ ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀ náà. Lẹ́yìn èyí ni Fẹ́mi Fálànà fọ̀rọ̀ lédè tó sì gbà wípé òun yóò gba ẹjọ́ náà rò fún ẹni tí wọ́n fìyà jẹ náà lójúnà àti rí wípé ìdájọ́ òdodo wáyé. Bákan náà ni Fálànà sọ pé òun ṣetán láti tọpinpin ẹ̀sùn títẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ èyí tí wọ́n fi kan Ọba Ògúnjọ́bí tí wọ́n ní kó yẹ̀bá lórí apẹ̀rẹ̀ náà. Bákan náà, lára ohun tí ó tún ṣokùnfà àìlègba béèlì orí adé tó wà lọ́gbà ẹ̀wọ̀n yìí kò ṣẹ̀yìn bí orúkọ tó kọ sílẹ̀ nínú ìwé ẹ̀sùn rẹ̀ ṣe yàtọ̀ gédéǹgbé sí orúkọ tó wà lára àwọn àkọsílẹ̀ ilé-ìfowópamọ́sí rẹ̀ àti káàdì NIN. Látàrí bó ṣe jẹ́ wípé Semiu Adéwálé Ògúnjọ́bí ní orúkọ tó wà lára àwọn ìwé-ẹ̀rí tó jẹ́ àkọsílẹ̀ nípa rẹ̀ tó jẹ́ ti ilé-ìfowópamọ́sí àti káàdì NIN rẹ̀, ṣùgbọ́n tó kọ Abdulsemiu sínú ìwé ẹ̀sùn rẹ̀ àti orúkọ tó fi sílẹ̀ nílé-ẹjọ́, tí èyí sì tún jẹ́ ohun tó ta kora wọn tó tún jẹ́ ẹ̀sùn kan gbòógì níwájú ilé-ẹjọ́ wípé ó ń forúkọ èké sílẹ̀, ó ń parọ́ orúkọ rẹ̀. Nítorí ìdí èyí àti àwọn ìdí mìíràn tó ní ṣe pẹ̀lú àìlèpèsè ohun tí ilé-ẹjọ́ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí gbèdéke láti gba onídùúró, ìyẹn béèlì rẹ̀, ló fà á tí adájọ́ náà ṣe sọ wípé kí wọ́n lọ́ọ́ fi sí àtìmọ́lé ná ní ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìlaró títí di àkókò tó máa láǹfààní láti lè ṣe àwọn ohun tí wọ́n ń béèrè gẹ́gẹ́ bí ohun gbígba béèlì rẹ̀ ní kíkún. Títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ, Ọba Sẹ̀míù Adéwálé Ògúnjọ́bí, Olórílé torílé Ifọ̀, ṣì wà ní àtìmọ́lé ní ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìlaró. Ẹni tó ṣèlérí pé òun yóò rán Bàbá Abraham Àríọlá lẹ́wọ̀n tí wàá padà di ẹni tóun fúnra rẹ̀ ránra rẹ̀ lẹ́wọ̀n tó wà ní àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n Ìlaró. Bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe pé bóyá ọgbà ẹ̀wọ̀n gan-an ni wọ́n fi sí tààràtààrà, àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n náà ló wà, ìyẹn tó túmọ̀ sí pé ó wà ní remand. Gẹ́gẹ́ bí agbẹnusọ ọgbà ẹ̀wọ̀n Yínká Odùkọ̀yà ṣe sọ, ó fìdí ẹ̀ múlẹ̀ pé orí adé náà wà ní àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìlaró nípínlẹ̀ Ògùn látàrí àìkò lè pèsè àwọn nǹkan tó yẹ kó fi gba onídùúró rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣáájú la ti mú ìròyìn ọ̀hún wá lórí bí nǹkan ṣe ń lọ sí o lórí ìfìyàjẹni lọ́nà àìtọ́ tó wáyé lọ́jọ́ 21 oṣù kínní ọdún 2025 láàrin ẹni tó jẹ́ Olórílé torílé Ifọ̀, Ọba Abdulsemiu Adéwálé Ògúnjọ́bí àti bàbá kan tí wọ́n pè ní Olóyè Àríọlá Abraham Love tí kábíyèsí yìí fìyà jẹ lọ́nà àìtọ́, léyìí tí fọ́nrán náà tó gba ojú òpó káàkiri. Yàtọ̀ sí wípé kábíyèsí fìyà jẹ bàbá yìí, òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n jọ dáná ìyà ró bàbá náà. Yàtọ̀ sí èyí, ó tún ṣẹ́ àwọn èpè ńláńlá fún bàbá náà. Bàbá ọ̀hún lọ́jọ́ orí rẹ̀ jẹ́ ẹni ọdún 73. Bákan náà ni kábíyèsí tún sọ àwọn ọ̀rọ̀ èyí tó jẹ́ ọ̀rọ̀ alágbára bíi wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wà ní ìkáwọ́ òun, òun láṣẹ lórí wọn. Bákan náà ló tún sọ wípé bí òun bá pa bàbá náà, àpagbé ni, kò sí ẹnikẹ́ni tó lè mi òun lọ́wọ́ wò àti àwọn ọ̀rọ̀ alágbára míì. Èyí ló fà á tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti ẹnu ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí, ṣe jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá kò sí lábẹ́ ìkápá tàbí ìṣàkóso ẹnikẹ́ni. Àwọn tó ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà, lára wọn la ti rí ìjọba ìpínlẹ̀ Ògùn, níbi tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti pàṣẹ wípé kí kábíyèsí náà kó fi orí àpèrè sílẹ̀ fún oṣù 6 tí ìwádìí ń lọ lọ́wọ́, pé tí ìwádìí bá padà parí, tájé ìwà ìbàjẹ́ náà bá ṣí mọ́ lórí tó jẹ̀bi ẹ̀sùn, ó ṣeé ṣe kí ó jẹ́ wípé òpin orí adé nìyí, kó di ẹni tí wọ́n ń rọ̀ lóyè, àti wípé gbogbo ìgbà tó máa fi wà ní ilé kò ní láǹfààní sáwọn ohun tó jẹ́ mùdùnmúdùn àti ẹ̀tọ́ tó yẹ kó gbà gẹ́gẹ́ bí ọba orílẹ̀ torílẹ̀ Ifọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ohun tó wáyé yìí ló ti fi ẹrẹ̀ yí ìpínlẹ̀ Ògùn lára. Yàtọ̀ sípínlẹ̀ Ògùn, ó ti fàbùkù kan àwọn ọba ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lápapọ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà, tọ́rọ̀ náà sì ti kálé tó kákó. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ ni wípé kí ààbò tó péye wà fún bàbá tí wọ́n lù yìí, látàrí wípé ó ti pẹ́ tí kábíyèsí náà tó ti ń hu ìwà báyìí. Lára ohun tó jẹyọ nínú iṣẹ́ ìwádìí ni pé èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí kábíyèsí náà máa dáṣọ irú ìwà báyìí ṣòro, látàrí bó ṣe jẹ́ pé ó ń fìyà jẹ àwọn èèyàn, ó sì ń tẹ ẹ̀tọ́ wọn lójú mọ́lẹ̀. Nínú ẹ̀ ní ti ẹni tó jẹ́ Mufasiru àgbà ìlú Ifọ̀, ìyẹn Mufasiu Abdulazeez, èyí tó fìyà jẹ tó dá dọ̀bálẹ̀, tó sì ní kí àwọn tí wọ́n jẹ́ ọmọ ìṣọ́ta kí wọ́n lu bàbá náà tó jẹ́ àgbà ẹ̀sìn, àti ọ̀nàrẹ́bù kan èyí tí kábíyèsí náà tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó so mága. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ti fojú winá ìjìyà látọwọ́ kábíyèsí náà ti bẹ̀rẹ̀ sí máa jáde sí gbangba òde láti wáá wí tẹnu wọn. Yàtọ̀ síléyìí, gbogbo ojú òpó ayélujára ni wọ́n ti fi àbùkù oníyọ̀rọ̀ kan kábíyèsí náà, tí kálukú sì ń sọ̀kò ọ̀rọ̀ kòbákùngbé ránṣẹ́ sí kábíyèsí náà. Púpọ̀ nínú àwọn tí wọ́n fi ojú ìwòye wọn hàn lórí ọ̀rọ̀ náà ni wọ́n sọ ọ̀rọ̀ alálàáfíà sí kábíyèsí náà látàrí bó ṣe fìyà jẹ bàbá àgbàlagbà. Bó tilẹ̀ jẹ́ pé bàbá náà ń bẹ̀ ẹ́ lásìkò tó hùwà yìí pé ara òun kò dá, Tí kábíyèsí sì mọ̀ sí i, ṣùgbọ́n tó kọtí ọ̀gbọ̀n tó sì tẹ̀síwájú láti máa fagbára yọ ẹni ẹlẹ́ni lẹ́nu. Èyí ló kọ púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ ọ̀tọ̀kùlú ìlú lóminú tí wọ́n fi dìde láti rí i wípé wọ́n jà fún ẹ̀tọ́ bàbá tí wọ́n fìyà jẹ lọ́nà àìtọ́ náà. Bàbá ọ̀hún ló sọ fún oníròyìn wípé òun kì í ṣe ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn, pé ọmọ bíbí ìpínlẹ̀ Oǹdó òun ni òun, òun wáá ṣe àtìpó nílẹ̀ Yorùbá ni, tóun sì ti kọ́lé sílùú Ifọ̀. Bákan náà ni bàbá náà rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá lápapọ̀ àti àgbáyé láti dákun pèsè ààbò tó péye fóun, pàápàá lórí ẹ̀mí òun, látàrí bó ṣe jẹ́ pé ẹ̀mí òun wà nínú ewu, nítorí kábíyèsí jẹ́ ẹnìkan tó jẹ́ akínkanjú tó máa ń fi ìyà jẹ àwọn èèyàn lọ́nà àìtọ́ tí kì í sì fìbò tó ń ṣi agbára lò. Èyí náà ló fà á tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ pé àwọn ṣetán láti tọwọ́ bọ ọ̀rọ̀ náà káwọn sì fẹ́ ẹ́ lójú láti ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ lórí àwọn ìwà tó ṣeé ṣe kí kábíyèsí náà ti hù láti fi tẹ ẹ̀tọ́ àwọn aráàlú lójú mọ́lẹ̀. Bí ọ̀pọ̀ ṣe ń pè fún ìyọnípò kábíyèsí yìí làwọn kan ń pè wípé kí bàbá Àrẹọlá ta dúkìá rẹ̀ kó fi ìpínlẹ̀ Ògùn sílẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ wípé ó ti pẹ́ tí kábíyèsí náà ti ń fi orúkọ iléeṣẹ́ ọlọ́pàá àti ipò ọba tó wà fi ní àwọn èèyàn lára. Bákan náà ni ìwádìí tún fi hàn wípé kábíyèsí náà ló kúrò tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí ìpele ìǹṣìpẹ̀kìtọ́ nígbà náà. Ṣùgbọ́n báyìí, àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò ní Fẹ́mi Fálànà ti sọ wípé òun ṣetán láti gba ẹjọ́ rò fún bàbá Àrẹọlá Love Abraham láti jẹ́ agbẹjọ́rò rẹ̀ kí ìdájọ́ òdodo tó múnádóko lè wà lórí ọ̀rọ̀ náà, kí olóòótọ́ àti olódodo èèyàn má bàa kú sípò ìkà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ṣi agbára lò láti máa fi ní àwọn mẹ̀kúnnù lára. Ṣùgbọ́n lára àwọn ẹjọ́ míì èyí tí Fẹ́mi Fálànà ti dìde láti jà fún òun náà ní ti Timothy Adégòkè tí ilé ìtura Hilton Hotel ṣe òkú rẹ̀ lókùú òru léyìí tó kú sí ilé ìtura rẹ̀, tí ọ̀rọ̀ náà sì ti dé ilé-ẹjọ́ tó jẹ́ pé bí wọ́n ṣe ń ta ni wọ́n ṣe ń tọ́ ọ́, tí Fálànà ò sì figbá kan bọ̀kan nínú títí dé ìpele tí ilé-ẹjọ́ fi sọ wípé wọ́n dájọ́ ikú fún ẹni tí wọ́n fẹ̀sùn kàn náà. Nítorí ìdí èyí, lẹ́yìn tí Fálànà ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ lórí tí bàbá Àrẹọlá ló gbà wípé òun ṣetán láti gba ẹjọ́ náà rò fún bàbá náà kí ìdájọ́ òdodo kó lè wáyé àti wípé kí olóòótọ́ kó má bàa kú sípò ìkà, kó má dohun tí wọ́n ń fi ọwọ́ ọlá àti agbára gbani lójú gbani wọlẹ̀. Títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ ní ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé Ọba Sẹ̀míù Adéwálé Ògúnjọ́bí ṣì wà ní àtìmọ́lé, ìyẹn lọ́gbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìlaró, títí di ìgbà tí adájọ́ máa pàṣẹ wípé ó láǹfààní láti máa lọ lẹ́yìn tó bá ti ṣe gbogbo ohun tí wọ́n béèrè fún gẹ́gẹ́ bí ohun tó nílò láti lè gba onídùúró rẹ̀. Bákan náà ni ìgbẹ́jọ́ yóò tún wáyé lọ́jọ́ 6 oṣù kẹta ọdún 2025 lórí ọ̀rọ̀ náà, léyìí tí ó jẹ́ ọjọ́ tí wọ́n sún ẹjọ́ náà sí. Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín hàn lórí ìròyìn tẹ́ ti gbọ́ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o.
Ọlọ́run ó
Kí daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Ibo?
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi